Ta bákà bákà kẹ̀ bákà tó jẹ́ pé wọ́n ń ṣe bákà bákà ni kò sí wọ́n lànà sáà ni.
Three shot on target, three goals.
Not offside.
Hello.
It's offside.
1-0.
Wọ́n tó gba orí ni. Not Not offside.
1-0. Ó ṣe Fẹ́sùmọ̀.
Kí ló offside?
7-7. No. Ó wrong. But ó wrong now. Ó wrong. Ó wrong. But Gbek, scoreline yìí ó wrong. Scoreline yìí ó wrong.
Wọ́n lọ kàn Messi, mo ní à lónìí kò ní jẹ nǹkan kan sẹ́yìn lẹ́nà Nàìjíríà ọlọ́wọ́n Messi rẹ nìyí lónìí lọ́lọ́run bá Messi Messi.
Davis, oya kó bẹ̀, kó bẹ̀, oya kó bẹ̀, oya, oya kó bẹ̀, oya, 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 Neymar, Neymar, ó Neymar yẹn ni o, oya kó bẹ̀, kó bẹ̀, kó bẹ̀, ẹ ọmọ, I don't know, I don't know, I don't know, ah, no, ó wrong, ó wrong, ó wrong, ó wrong.
Jẹ́jẹ́, what is your back? Ọ̀sán Mahmood, come down.
Ẹ wò mí ràn ní, ẹ má wò mí báyìí, ẹ ṣàánú mi, ẹ má wò mí báyìí. Wrong now. Coutinho, no, ó wrong. Eléyìí ó wrong. This is very wrong.
I don't cast, I don't cast, I don't drink shepe, I chop grass.